Bíkú ilé ò pa ní, tòde ò lè pa ní. Májàsọ́lá máa gbọ́. Bíkú ilé ò pa ní, tòde ò lè pa ní. Ọmọ aládìkún máa gbọ́. Àwọn tó ń bá ẹ jẹ, àwọn gan lọ̀tá ẹ. Ọmọ aráyé kan pa, màmá gbára lé wọn. Ọmọ aráyé kan pa, ayé ọmọ ayé, èèyàn ọmọ èèyàn, èèyàn àbìdíyànyàn. Àdìsá ọmọ aládìkún Ìgbòho ṣà, àsìkò tẹ́ ẹ dé yìí, gbogbo àwa tẹ́ ẹ wà ní sọ̀rọ̀ ní pátá, ṣe ni kẹ́ ẹ rí wa bí ọ̀tá o. Yes, I repeat myself, including me, Yorùbá Wuyì. Ẹ wo gbogbo wa gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni pé ọ̀tá ni wá ni o. Bẹ́ẹ̀ ni, èèyàn lèèyàn máa jẹ́ láéláé. Fídíò tẹ ṣẹ̀ tẹ sọ́lẹ̀ yìí, mo wo, omi ẹkún gbọ̀n mi. Gbogbo ẹ̀ tẹ́ bá wo fídíò yìí pátá, bó jẹ́ àdúrà ẹyọ kan, ẹ bá mi ṣe fún Sunday Igboho ní comment section. And always remember Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà in your prayer. Tẹ́ ẹ bá ti ń ṣàdúrà, ẹ máa bá mi fún Sunday Àdìsá ní àdúrà ẹyọ kan. Ọgbọ́n tẹ́ bá wá rí kọ́ nínú ọ̀rọ̀ yìí, ẹ bá mi fi sí comment section. Ó mà ṣe o, irú ẹni báyìí làwọn kan tún bọ́ta ni wọ́n tún bú wọn ló ń ṣiṣẹ́ fọlọ́ṣèlú. Ẹ bá mi wo fídíò yìí.
DSS àtàwọn sójà wa ká mi mọ́ ní òru ọjọ́ July 1st, 2021. So ọpẹ́ ló jẹ́, dúpẹ́ ńlá tí mi mọ́ bó ṣe lè gbọ́ tó fọ́lọ́ tó lórí ọ̀rọ̀, torí pé ẹni tí ọ̀rọ̀ yẹn bá sojú ẹ̀ lórúkọ yẹn ló lè ṣàlà. Àwọn tó wà nílé tó kó lọ nílé yẹn wọ́n lè mọ bí iná yẹn ṣe dáhùn tó. Wà á dúpẹ́ fọlọ́run pé kò gbẹ́mí mi lọ. Ìgbà tó dé ní òru ọjọ́ yẹn, wọ́n dé ní bí aago 1 òru. Mo wà ní inú bedroom mi lókè mi wà, mo wà nù yàrá mi níbí, mo wá ń gbọ́ tí wọ́n yìnbọn dún ta para para para. Wọ́n á yọjú, mo ṣílẹ̀kùn bí wa, mo ṣílẹ̀kùn mi yìí. Ìgbà tí mo ṣílẹ̀kùn mi yìí, mo yọjú. Ìgbà tí mo yọjú, mo ní, "Ẹ̀yin wo ni ẹ̀?" Mo sọ pé, "Ẹ̀yin wo ni ẹ̀?" Wọ́n kàn ní ìbọn yẹn sí mi. Níbi ló pe àwọn àlàfo bọn ìbọn lẹ́wọ̀n ẹ̀, ojú ìbọn lẹ́wọ̀n ẹ̀. Ẹ wò, máa lọ, mo lọ tán CCTV mi, mo wá rí i pé àwọn sọ́jà ni àtàwọn DSS, wọ́n ti surround gbogbo inú ilé mi pátápátá. Mo torí kámẹ́rà surround gbogbo ilé yìí ni pátápátá. Lẹ́mu ní kámẹ́rà kan tí mo hide sí kọ́nà mẹ́rin tó yẹ pé wọ́n máa ń wo gbogbo àwọn tó máa ń bọ̀ látẹ̀yìn bí. Sọ ẹ wá wo gbogbo ojú ìbọn lójú àwọn window yẹn. So mo tún yọjú láti ojú window mi, mo ní, "Ẹ stop bọ́ tẹ̀yìn yẹn, ẹ mọ̀ fọ́ ala." Wọ́n tó dàbọ̀ mọ́ window yẹn pàápàá. Ọdún náà wọ́n ti renovate ilé yìí, àti tún a lot of things àti tún a lot of things àti tún sẹ́ńbí báyìí. So kò jẹ́ kí bọ̀ màá sì fi àwọn díẹ̀ díẹ̀ hàn yìí. So ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn yẹn pàápàá, mo sáà ń pariwo, mo rẹ́dà ti tẹ̀lé kí lẹ́yìn ìbọn fún ẹ má pa àwọn yẹn nulẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn ọmọ kéékèèké wà nulẹ̀ ń bí, àwọn obìnrin wà nulẹ̀. Mo sáà ń bá wọn drag ẹ̀, wọn sọ̀rọ̀, ìbọn náà yìn pàápàá. So ìgbà tó yá, wọ́n fò fence, wọ́n gbé ladder sí ara fence ilé mi. Àwọn kan kọ̀ tó fò fence wọnú ilé nu wọn. Ìgbà tó wọnú ilé yẹn, ilẹ̀kùn yìí amọ̀dọ̀ ni, wọn ọ̀rọ̀ náà wọlé. Amọ̀dọ̀ ni ilẹ̀kùn yìí, amọ̀dọ̀ ni gbogbo ilẹ̀kùn tó sọ̀rọ̀ àǹdí ilé. Ẹ bá ṣe tán, ẹ ráyè, ẹ lè ní àyè láti wọnú ilé. So tiẹ̀ ń sìn, amọ̀dọ̀ ni ilẹ̀kùn tí ó sọ̀rọ̀ àǹdí ilé yẹn. Wọ́n á wá sójú window mi bá, wọ́n wá sójú window mi, wọ́n fẹ́ wọnú ilé yẹn báyìí. Wọ́n gbé àwọn tó wà, wọ́n wá bíbà, wọ́n ti lọ fètè. Wọ́n rẹ̀ pé fídíò ìgbà tó wá ní àwọn ẹgbẹ́ sórí íńtánẹ́ẹ̀tì. Wọ́n yí kinní kan sí bíbà yìí, wọ́n fẹ́ gbà wọlé torí mo wà ní sitting room tó ń fẹ́ tó ń sàfẹ́ wọlé báyìí láti bọ́ọ̀sì mi. Wọ́n yin nǹkan kan mọ́ bíbà tó ti yé, wọ́n yin nǹkan kan mọ́ bíbà tó ti yé, ọ̀rọ̀ náà wọlé. Wọ́n tún wá wá sí bíbà, wọ́n wá sí bíbà. Ọjọ́ tí mo sọ yìí, Ọlọ́run ló lẹ́mí mi lọ́dọ̀ ni o, torí pé ọjọ́ burúkú tí mi lè gbàgbé nù gbèsè ayé mi táyé òfin tán. Gbogbo nǹkan tí mo rẹ̀ ń ṣe yìí, bí Ọlọ́run bá dẹ́mi mi sí, wọ́n bá rẹ̀ pa mí náà ni, àwọn yẹn sì máa sọ ń pa mi, torí pé ẹ̀tọ́ wa ni láti jà fún àwọn èèyàn wa láti gbòmìnira. Ìyẹn ò ní kí wọ́n sọ pé dandan fẹ́ pa mí. Mi ò pa yẹn, mi ò jalè. Wọ́n sì wá wá sí bíbá, wọ́n á dísọ ibi, wọ́n kọ́ bíi sledgehammer sísù gbà gbà gbó gbà.
Wọ́n gbà mí wọlé tì mí. Gbàtàn gba bíbá yìí wọnú ilé wa tó ti yé ẹni pé àwọn géètì yẹn rí pé ó ní fence wire wọn ni ó dẹ̀ ga tó bá lọ wọ látẹ̀kùn tó bá fẹ́ lè yípo ní ìfẹ́ yípo nílé ẹ̀kẹ́ wo fẹ́ǹsì bó ṣe ga tó. So wọ́n gbé fence sí ara kìíní yẹn ni. Then èmi ti tán náà fence wire yẹn, wọ́n á fi nǹkan kan bí aṣọ, wọ́n sá fi ẹ̀rí kan, wọ́n bà àwọn fence wire yẹn jẹ́, wọ́n sá fi penetrate wọnú ilé. Ṣe you understand? Wọ́n gbé kíní tó fi ń rẹ́ irin, wọ́n fi rẹ́ àwọn burglary yẹn, wọ́n fi wọnú ilé tì mí tí mo pariwo gan, tó ń táwọn ẹ̀ ń bá mi drag ẹ̀. So gbogbo àwọn ọmọ tó wà pẹ̀lú mi gbà, àwọn tó láyà nu wọn, kọ́lọ̀ bá ń fọ̀run kẹ́ bọ̀dá bàtà àti àdògán. Àdògán ọkùnrin 25 ni. Àdògán gòkè wá, "Bàbá, kí la fẹ́ ṣe báyìí?" Mo ní ẹ mọ̀jà bá wọn jà, tàbá bá wọn pípé ìjà, wọn máa pa ogun àwọn obìnrin àtàwọn ọmọ kékeré bẹ́ẹ̀ nulẹ̀ o. Ẹ̀yin ẹ lọ wá bẹ́ẹ̀ ṣe máa hide ara yín, èmi máa wá bẹ́ẹ̀ ṣe máa escape, ẹ má worry. Ó ní bàbá wọn ti wọnú ilé tí láti gbogbo ní duplex tẹ wà yìí. Mo ní ẹ má worry sẹ, ìyẹn sá lọ wá bẹ́ẹ̀ ṣe máa ṣe fara yín bọ̀. Ọlọ́run tọ́jọ́ kú ẹ̀ bá dá, tí ọjọ́ kú ẹ̀ dá bá pé lẹ̀dá mọ́ fi ń kú. Ṣe to understand? So wọ́n wá sá lo gbogbo agbára, gbogbo ọ̀nà, wọ́n padà wọnú létí mi. Ṣùgbọ́n tó ń wọnú létí mi, wọ́n yìnbọn tẹ̀lé mi láti ẹnu step. Èrò pọ̀ nulẹ̀ bọ̀ létà ayé padà gun ẹnu step yẹn ẹ̀ẹ́dọ̀gbọ́n torí mi fẹ́ kẹ́ fídà àwọn family mi tó jókòó yẹn. Wọ́n gun ẹnu step yẹn, ẹ ti understand? Màá gbé yín gba ibìkan tàbá tó fẹ́ wọlé pa kámẹ́rà, tàbá dẹnu ní ẹ tù. Wọ́n gba ẹnu kámẹ́rà, ẹnu step yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí lé mi bọ̀. Wọ́n lé mi láti ẹnu step yẹn wọnú bedroom mi, mi náà tilẹ̀kùn. So wọ́n á lọ mú ìkan náà boys mi, wọ́n gbébọn sí lórí pé kó mo lead mi bọ̀ nínú yàrá ọ̀dọ̀ mi gangan, kó lead mi kó lọ sílẹ̀kùn yàrá tí mo wọ̀ yẹn, kó sí fáwọn yẹn wá. Wọ́n gbébọn sí yẹn lórí ni wọ́n sọ wípé, "Bàbá èmi ni o, bàbá èmi ni o, bàbá èmi ni o." Mi ò dáhùn. So ti yẹn sìn, ọmọ yẹn ń pariwo, "Bàbá èmi ni, bàbá èmi ni, bàbá ìjọ, bàbá èmi ni." Mi ò dáhùn. Ṣùgbọ́n àti mo rí pé ariwo ọmọ yẹn pọ̀, kọ́ mọ́ lọ pa, mo wá sílẹ̀kùn yẹn. Ìgbà tí mo sílẹ̀kùn yẹn, mo tí wọn yẹn wọlé gírì, but Ọlọ́run kò mi yọ, mo dúpẹ́ fọlọ́run mẹ́ẹ̀. So bí mo ṣe ẹ pọ̀pọ̀lọpọ̀ ń sọ pé ọkàn lápá, ọkàn ní ọkàn lẹ́sẹ̀, ó ṣe wọn lọ bẹ́ látòrí. Ẹ̀yin náà wo lé nísìn, ẹ wo duplex yìí, mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ láǹdẹ̀. Tí mo bá bẹ́ láti inú step yìí, inú duplex yìí, mo máa bẹ́ sí, ẹ rí i pé lọ gbà ń bí lọ, àfi tí n bá lu igbó láti gbé lọ bẹ̀rẹ̀ lókun. Torí pé ẹ wò, ẹ rí i pé lè yẹn tí ẹ bá bẹ́ nu duplex yìí nísìn, inú ọgbà tàbí kí n bẹ́ sínú swimming pool mẹ́ẹ̀, tẹ bá tún lọ yípo, ẹ rí i pé mo ilé yípo gbogbo bí mo kọ́ chálẹ̀ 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 ti yípo ẹ̀ ní inú ọgbà ẹ̀ náà sì ni ìyẹn máa wà. Ká dúpẹ́ fọlọ́run tó kó mi yọ, ká dúpẹ́ fọlọ́run. Orí àìmọye ebú, gbogbo àwọn tí ń bú mi, mo mọ̀ pé tó bá padà yá, tójú wọn bá là, tó bá tó àsìkò, àdàmọ̀ wà láyé mi sí láyé, wọ́n sì mọ yìn mí torí pé ẹ̀tọ́ wa ni. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n pa ìran wa rẹ́, wọ́n pa ìran Yorùbá rẹ́ tí ọ̀rọ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n máa pa ìran Yorùbá rẹ́. Ohun tí mi fi ń sáré kìtìkìtì tí mo fi ń jà nìyẹn pé gbogbo ọjọ́ fọwọ́sowọ́pọ̀. Kò sókò tó pè mí náà, kò sí ohun tí àwọn míì bú mi, àwọn míì lólóṣèlú ní, àwọn míì lólóṣèlú ń ṣiṣẹ́ fún tó, but èrò ọkàn mi sí ọ̀rọ̀ Yorùbá kọ́ lọ́n fi dá mi lẹ́jọ́. Èmi kì í ṣe pé mi ń wá orúkọ kan tàbí mò ń wá. Ọlọ́run gbà fún mi, ẹ̀yin náà wo ní ọgbà mi ogun kan eléyìí tẹ́rí ń bí nìyẹn. Kì í ṣe ilé ẹ̀yọ kan, ilé má wà pa ni mo ní, mo nílé lóríṣiríṣi ọ̀ gbogbo ẹ̀ náà máa fi sílé ayé lọ ní. Mo fi sọ pé ẹ mọ́ takù mi, ẹ jájọ fọwọ́sowọ́pọ̀ ni. Kì í ṣe pé mi fẹ́ gbògo, kì í ṣe pé mo fẹ́ já ráǹkì yín. Ẹ̀yin ṣáájú kẹ́kẹ́ mi tẹ̀lé yín. Àní ká mú jẹ́ kí ìrànwọ́ parun, ká mú jẹ́ kí Fúlàní gba ẹgbẹ́ sẹ́ ń pa àwọn ọba wa láàrin oṣù ọ̀sẹ̀ 2. Ẹ̀wọ̀ ọba tán pa ní sáìdì Èkìtì àti Kwara. Ohun tí mò ń jà fún nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn dẹ̀ gbógun tì mí nígbà tí mi lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ pé àwọn ọ̀dọ́ àtàwọn diaspora, àwọn mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ àwọn ará diaspora yẹn, wọ́n dúró tì mí gan. Àwọn Ọlọ́run lò fún mi lóríṣiríṣi ogun tí mo face. Wọ́n bà gbolé jẹ́, wọ́n bà mọ́tò jẹ́. Ẹnìkan, bọ̀bọ́ kan wà, bọ̀bọ́ yẹn wọ́n pè ní Sami Japan, wọ́n ló tún gbogbo mọ́tò mi ṣe, ó tún lé mi ṣe. Ó ní kí n fọkàn mi balẹ̀, ó ní kí n má ronú. Gbà tí mo wà nínú prison ní Benin, ó ló máa lọ ní kọ́ lọ tún lè mi yẹn ṣe. Ó ní kí n má worry, ó sì tún ṣe. Sami Japan ní bọ̀bọ́ yẹn jẹ́, ó tún lè ṣe, ó tún mọ́tò mi ṣe. Ọlọ́run máa ṣe dáadáa fún bọ̀bọ́ yẹn. Àwọn èèyàn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àwọn ẹgbẹ́ lẹ́gbẹ́lẹ́gbẹ́ lọ́gbà lọ́gbà tí mi lè dárúkọ, wọ́n gbìyànjú fún mi gan, wọ́n dẹ̀ dó tì mí, tó ń dáwó, tó ń fi fún mi lóúnjẹ, feed mi nínú prison, fún lọ́ọ̀yà lówó, sáré káàkiri. Lọ́ọ̀yà ò níye tó gbà láwọn èèyàn ńláńláńlá nínú tí mi lè dárúkọ wọn gan tán. Tó ti má ní mo dárúkọ, màá padà sẹ̀ náà nílùú mi mi dárúkọ òun, èmi ni mo fẹ́ rántí. Ọlọ́run bá mi ṣe dáadáa fún gbogbo ọmọ Yorùbá káàkiri ayé. Ohun tójú mi rí tí n bá dọ̀dọ̀ Ọlọ́run tó rò ìfún bẹ̀mí nígbàgbọ́ pé tí gbogbo abájọ fọwọ́sowọ́pọ̀, àwọn débi tá à ń lọ ní kíákíá, because ẹ̀yin náà wo Nàìjíríà bó ṣe dé sí. Nàìjíríà ti finish. Ó bẹ́ẹ̀ tà ká pín tàbí ká wọ́n gbà nǹkan ṣe sí kí kálukú gbò tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣé bá Amẹ́ríkà wà tí state kọ̀ọ̀kan sí tiwọn, tí wọ́n dẹ̀ lọ ń jábọ̀ fún tí kálukú ọlọ́pàá, kálukú lọ́lọ́pàá tiẹ̀ ní state tiẹ̀, kálukú ní sọ́jà tiẹ̀ ní state tiẹ̀, tí ò papọ̀ wọn ra wọn. So mo dúpẹ́ fọlọ́, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri, dúpẹ́ lọ́wọ́ ọba, dúpẹ́ lọ́wọ́ ìjòyè, àtẹni tí ó dó tì mí, àtẹni tí ò dó tì mí, mo sá dúpẹ́. Àtẹni tó bú mi, àtẹni tó yìn mí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yẹn. Ohun tó bá yẹ, ẹ̀san tó bá yẹ fún kálukú, Ọlọ́run bá mi san fún. Ẹ̀san tó bá yẹ fún mi, Ọlọ́run san fún mi.
So èmi jẹ́ mọ̀ pé inú ẹ̀san tó yẹ mi, Ọlọ́run san, torí tọ́lọ́run bá san, ẹ̀ kí n kú ní òwúrọ̀ yẹn bí láì fọ́ọ̀sì yẹn. Kò sí àwọn tó yìnbọn mọ́ mi tó bá ń wo program yìí, wọ́n sọ wípé ah, kò parọ́, tó bá fẹ́ pa mí ni wọ́n yìnbọn sí mi dáadáa tí ì ṣe film trick. Ọlọ́run kó mi yọ náà. Èèyàn mélòó ni wọ́n lè kúrò nǹkan báyìí kámọ́lé tí ì ṣe àwọn tó wá kámọ́lé? Wọ́n ṣe márùn, wọ́n ṣe mẹ́fà pẹ̀lú nǹkan mínísẹ̀ ogun burúkú, wọ́n ṣe méje, wọ́n ṣe mẹ́jọ, wọ́n ṣe 10, wọ́n ṣe 20 èèyàn, wọ́n ṣe 100 èèyàn tó wá ká mi wọ́n nílé ń bí báyìí nínú ilé yìí. Tá lè mí níwájú Ọlọ́run? Tá lè mí? Ọpẹ́ lọ́yẹ̀ kí n dúró fọlọ́run. So màá kàn mú kẹ́ gba inú step yẹn bí wọ́n ṣe bá ṣe rìn. So ti I understand, kẹ́yìn náà fídíò gbogbo náà gbà kẹ́ wò ẹ kàn ra fídíò ìfẹ́, ẹ má fídíò àwọn èèyàn wọn jókòó mọ́ mi. Mo like tọ́sí gan, mo like pet. Mo ní olóko lájà mi kàn fún wọn, mo kàn ń sìn wọn. Tó ti àwọn kan wá ń bẹ tó dé àwọn ọ̀rẹ́ tó fún wọn mi kí mo sọ, torí pé ológbò mi tó pa yẹn, mo fẹ́ràn ológbò yẹn gan. Lé mi nínú yàrá tó máa ń wà. So ọ̀rẹ́ mi tó máa ń tó súnmọ́ mi, òun ló dúdú wá ń bèèrè pé olóńgbò yẹn lọ́wọ́ mi. Ẹgbẹ́ yẹn. So àwọn ẹja mi lè lójú. So ọ̀rẹ́ mi yẹn wọ́n ń béèrè nípa olóńgbò yẹn lọ́wọ́ mi. Ọlọ́run ló ní kí n mọ́ lànà kankan. Òun ló pé tí wọ́n fi pa olóńgbò yẹn, pé òun ló sọ fún ọ pé wọ́n ń bá sọ lórí fóònù lórúkọ yẹn. Mo rí wọ́n ti ta kọ́ọ̀lù tó ń ta kọ́ọ̀lù náà tó ń sọ pé kó àmì dàpọ̀. Ó ní pé sọ fún ọ pé olóńgbò yẹn, pé àṣírí olóńgbò yẹn wọ́n fi pa olóńgbò yẹn yọ yẹn, wọ́n kàn pa olóńgbò yẹn dànù. Èmi kàn fi gbé ẹjọ́ tọwọ́ àjọ sọ̀rọ̀, àjọ jókòó mi lóko ọ rí olóńgbò yẹn fún mi aláì. Mo ní ìyá mo lólóńgbò yẹn, mo ní àṣírí kan ni, mo ní mo sáà gbé mọ́ra, èmi ò láwọn kankan. Òun ló fà pa olóńgbò yẹn dànù bẹ́ẹ̀. Mo ló sọ oríṣiríṣi fún ọ lórí fóònù. Ẹ̀wọ̀n ló ń dárúkọ àwọn àbúrò ẹ béèrè ẹni báyìí, ẹni báyìí, ẹ béèrè ẹni báyìí. Ọlọ́run yọ àwọn fún mi, àwọn òun gbé pẹ̀lú mi, àwọn òun gbé pẹ̀lú mi. Wọ́n rí pé dúpọ̀ yẹn, wọ́n rí pé ó dá dúró ni ẹ̀sìn wọn sàn, wọ́n rí pé dúpọ̀ yẹn ó dá dúró. So tí ẹ bá bẹ́ láti inú duplex yẹn náà, inú bí náà, tàbí kí n bẹ́ sórí ilé ajá, tàbí kí n bẹ́ sọ́wọ́ àwọn ajá mi. So but mo dúpẹ́ fọlọ́ pé èlé mo tí n bá bọ́ra mi wò tí mo ń yílẹ̀ fọlọ́ ní gbangba lójú ayé, àwọn èèyàn onímọ̀ tó mọ̀ ẹ̀. Èmi ló máa yé, èmi ni mo mọ orí Ọlọ́run yẹn nínú ọkàn mi. Ojú ẹ̀ mo ti mọ̀ pé tí ọjọ́ kú ẹ̀dá bá pé lèyẹn máa ń kú. Mi bẹ̀rù ẹnìkan kan mọ́lá lẹ́yìn Ọlọ́run tí mo ní pé Ọlọ́run nìkan ló yẹ kéèyàn wọn bẹ̀rù láyé, ká mọ gbogbo agbára fún. A lè jáwé, a lè jégbò, mi máa ń sògùn, wọn máa ń lẹ́gùn yẹ àwọn bàbá mi ni mo tẹ̀ bá lọ́wọ́ wọn, but Ọlọ́run ló lágbára yẹn lọ́dọ̀ gan. Ọlọ́run ló lágbára yẹn lọ́dọ̀ gan. Ọlọ́run ló lágbára lọ́dọ̀. Ilé ẹ̀ta wà fíìmù trick ni. Gbogbo nǹkan tá a dà láyé, tá a jẹ láyé, Ọlọ́run ti parẹ́ pẹ̀lú wa. Ohun tó yẹ ká mọ̀ ṣe ni pé dáadáa ni ká mọ̀ ṣe. Gbogbo nǹkan wọ̀nyí abalẹ̀ ayé ni, pàǹkàrà ni, àyè tán ní gbogbo ẹ má dà. So mo fẹ́ rọ gbogbo ọmọ Yorùbá ká fọ́ sọ pọ̀. Tó bá yá ohun tí mo sọ tèmi ń rí inú ọkàn mi, ó máa yí ọ̀pọ̀lọpọ̀ gan. Ó lè mọ jẹ́ bí 2024 la wà yìí. Ọba wà nù rẹ́kọ̀d Ádámù ń bẹ láyé o, mi sì láyé mọ́. Ó máa mọ̀ yìí mi. Tí gbogbo ọ̀sán báyìí bá kó mi lé, màá gbé kẹ wo ẹnu step yẹn. Ó ti ẹ tó understand, màá fi ẹnu step yẹn àti inú bẹ́ẹ̀, torí inú bẹ́ẹ̀ dùn mí sìn, àwọn family mi wà ń bẹ̀. Ẹ ti understand, àwa sùkú mọ̀mọ́ ni wọ́n wá láti lóyìnbó, àwọn ìyàwó mi àtàwọn ọmọ mi wà nílé. Ẹ ti understand, ẹ̀mí Ọlọ́run náà fi wá, ẹ̀mí Ọlọ́run náà fi tẹ̀lé mi wá Nàìjíríà pẹ̀tọ̀. Bàbá àwọn náà ni ọkọ àwọn sì ni àwọn ní kankan táwọn lè ṣe káwọn sá tẹ̀lé pé bọ́ bá dẹ̀ pa wá náà ní tó. Ó jẹ àwọn ajá mi nílé, ó jẹ àwọn ajá mi nílé. Àwọn ajá yẹn ẹ̀rí pé pọ̀lọ̀ wọ ọ̀gá, àwọn ajá yẹn sick, wọn ò wá òkè. Èmi mo ṣe ń tọ́jú wọn, ṣe ń fìdí wọn, wọ́n kàn bá gbọ̀n kan mi jẹ́. Ọlọ́run náà ló ní bọ́lọ́run ṣe fẹ́ kó ṣẹlẹ̀ nínú kádàrá mi ló wà. So bí ò bá rí bẹ́ẹ̀, ọyọ́ Ọlọ́run sá ẹ̀rí pé lẹ́kùn ilé tó lé ọba sílé dáàbò ẹ̀ sọ pé ẹ tẹ́ ẹ bá wà láyé ní nǹkan ẹ lè mọ dán ẹ̀rí gbogbo ilẹ̀kùn bó ṣe gbogbo ilẹ̀kùn tó bí àwọn dọ̀ ni wọn wàá rọ́nà wọ inú ilé yẹn. Wọn fi wá lọ gbé kinní tán fi ń rẹ́rìn. Wọ́n dẹ̀ ń gbọ́ voice mi tí mo pariwo mọ́ wọn pé kí ni mo ṣe fún yín gan? Tẹ́ bá fẹ́ arrest mi, ẹ jẹ́ kí mo rẹ̀ tẹ́ jẹ́. Mo dẹ̀ rí pé sójà ni, mo rí pé DSS wà ní, ọlọ́pàá ń bẹnu, kí ló tẹ̀ ń ṣe báyìí? Tẹ́ bá fẹ́ arrest mi, kò sí wàhálà. Irun yọ tí tọ́lọ́wọ́ tó yọ pọ̀ lọ́mọ, ẹ sọ fún mi, ẹ fún mi ní warrant of arrest, máa tẹ̀lé yín. Wọn dá mi lóhùn.
Wọ́n fẹ́ release ní pápá gbogbo pápá gbogbo bíbá yìí. Wọ́n bá lè jẹ gan ni, wọ́n bá lè jẹ gan, wọ́n bà gbogbo mọ́tò mi jẹ́. Ẹ́ wọ́n àwọn gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ́tò mi táwọn yìí, Germany mo ti rà ọ̀pọ̀lọpọ̀ wa. Ọlọ́run, wọ́n bà gbogbo mọ́tò mi jẹ́. Prado mi yẹn, 2021 mo rà ní 2021, January 2021 mo ra Prado mi. Mi ti fìdí mi kàn, Ọlọ́run àwọn mi ti ìwà mọ́tò rẹ̀ wò rí. Mo rà á tuntun, mo gbé wálé. Bọ́ọ̀sì yẹn náà, bọ́ọ̀sì kan wà ń bẹ̀rẹ̀ tuntun, wọ́n ba gíláàsì yẹn jẹ́, tuntun, brand new, ọ̀pọ̀lọpọ̀ nǹkan. But wọn ò tọ́ Ọlọ́run, Ọlọ́run ló lẹ̀mí lọ́dọ̀. So Ọlọ́run fi wà ń kálukú da lẹ́jọ́. Èmi mọ̀ fáwọn tó wà nulẹ̀ mìíràn ẹ̀, àwọn náà máa padà ronú ọkàn wọn pé kí la fẹ́ pọkùnrin yẹn fún? Kí ló ṣe gan? Kò sí nǹkan kan. Kí la fẹ́ gbẹ̀mí ẹ̀ fún? Ẹ̀rí ọkàn mọ̀ jẹ wọn náà. Mo fà wọn lọ́lọ́run lọ́wọ́, àwọn ọmọ Ọlọ́run, torí pé bí wọ́n bá rẹ́ ní sẹ́ẹ̀rú, Yorùbá ní tó bá rẹ́ ní sẹ́ẹ̀rú, àwọn àfi tọ́mọ jẹ́ ni. Ẹ̀yin gẹ́ mú ọkàn yẹn mọ̀ pé ọkùnrin yóò ṣe nǹkan kan tàbí lè pa. Kí la fẹ́ pa mí fún? Ẹ pa bọ́dà mi, ẹ pa gbẹ̀gẹ́. Kí wọ́n ṣe ẹgbẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ lójijì? Ẹ̀ẹ́dẹ̀ níbẹ̀rù Ọlọ́run lọ́kàn. Wọ́n máa ń bẹ̀rù Ọlọ́run ní kò dáa. Kí la ṣe? Gbogbo protest tí mò ń ṣe, kò síbi tí wọ́n ti pààyàn, kò síbi tí wọ́n ti jà. À ń béèrè fẹ́tọ̀ wa náà ni. Ẹ̀tọ́ ni mò ń béèrè fún pé ẹ mọ́ pa àwọn bàbá wa mọ́, ẹ mọ́ pa àwọn ìyá wa mọ́. Tí ẹ bá dẹ̀ ṣe ṣe, ẹ jẹ́ pé kálukú ọmọ lọ́nlọ́ ẹ̀ tó dìjà ni. Ẹni mi gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́. Ẹ sáà ń wá bẹ́ẹ̀ ṣe pa mí lẹ́nu mọ́ ni, kì í sáà ń sọ nǹkan kan mọ́. Ẹ mọ́ fídíò àwọn ẹni ẹlẹ́ni, wọ́n mọ̀ wọ́n wá káàkiri o. Ẹ ti understand? Ẹ mọ́ fídíò àwọn èèyàn, wọ́n mọ̀ wọ́n káàkiri. Èmi náà ń wá. Mo dẹ̀ ti sùn yá mi, mo dúpẹ́ fọlọ́, mo ti sí, mo dẹ̀ ti dé. Mi ò níbi kankan tí mò ń lọ́wọ́. Wọ́n bá fẹ́ pa mí náà tó, mo ti dé, mo ti dé padà. Ọmọ Yorùbá sà ni mí. Mo dẹ̀ kọlà mo fẹ́ lọ, wọ́n máa rí mi pé ọmọ Yorùbá ni mí. Kò síbi tí mo lè lọ lágbàáyé, wọ́n máa mọ̀ pé Yorùbá ni mí. Níbo ni mo fẹ́ sá lọ? Ohun tó mú fún mi ní tó mú ọkàn ìfọ̀kànbalẹ̀ fún mi tí mo fi wálé gan òjú wípé mo gbé Yorùbá ló wà ń bẹ́ẹ̀ sìn ìdẹ̀ sìn kankan. Tó bá dẹ̀ tó bá tó ń bá tí Yorùbá tó wà bẹ́ẹ̀ náà bá kí ló fẹ́ sọ pé mo ṣe tó bá dẹ̀ tó tọrọ àwọn Fúlàní tó ní kó pa mí tó ayé ọmọ mọ́ nígbà pé nígbà tí Buhari ń ṣèjọba, Buhari lu gbogbo agbára, lọ sójà, ló dé ẹsẹ̀ lọ́lọ́pàá láti pa Sunday Igboho bọ̀, kò rí pa. Òǹgbà tí Yorùbá débẹ̀ ni wọ́n pa tó bọ́lá ṣe fẹ́ nìyẹn. So mo dúpẹ́. Tó bá tó yá, ọ̀rọ̀ tó kù àtúmọ̀ sọ lọ. Gbogbo bó ṣe ṣẹlẹ̀ níbẹ̀ náà, bó ṣe ṣẹlẹ̀ káàkiri, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi pátápátá láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ fọ́ọ̀gù ẹ̀ bọ̀ pẹ̀lú jẹ́ ojú òní rẹ̀ bóyá fẹ́ ṣe patí fún mọ̀mọ́ mi.
This is so emotional. This is so pathetic. Gbogbo ọmọ Yorùbá, ẹ̀kọ́ wo lẹ̀yin rí kọ́ nínú tó ṣẹlẹ̀ sí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà? Ká tó wọnú ẹ̀kọ́ tá a rí kọ́, èmi àti yín, bàbá President Bola Ahmed Tinubu, mo fẹ́ pè yín sí àkíyèsí. Olóyè Sunday Ìgbòho sọ ọ̀rọ̀ kan. Wọ́n ní kí làwọn ṣe? Olóyè Sunday Ìgbòho, ẹ ṣe mẹ́wàá. Ẹ ń bèrè kí lẹ ṣe fún ìran Yorùbá. Ẹ ṣe 100, ẹ ṣe millions, ẹ ṣàìmọye. Ẹ̀yin lẹ ṣe ríra gẹ́gẹ́ bí Sunday Ìgbòho. Àwa kan ò rí yín bí Sunday Ìgbòho mọ́. Yorùbá wuyì, bí mo ṣe wà yìí, Ògún alájẹ ń gbọ́. Mo ń rí yín bíi mini god lára àwọn òrìṣà. Àwa kan ò rí yín bẹ́ẹ̀ ṣe ríra yín mọ́. Àwa kan ti rí yín bí ara àwọn ancestors wa. Bàbá Tinubu, ara àwọn ancestors yín lélẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, Yorùbá wuyì lórúkọ mi. Ọjọ́ orí kan náà fi ń ṣe. Ara àwọn ancestors yín lélẹ̀. Bàbá Adébánjọ, Ẹbọra Òwú Ọbásanjọ́, ara àwọn ancestors yín ló dé yìí. Gbogbo ọmọ Yorùbá pátá, ara àwọn ancestors wa ò ní ó ṣọ̀kì yín. Tí ẹ bá gbàgbọ́, gbogbo wa pátá la gbàgbọ́ nínú Babátúndé. À ń bímọ, à ń sọ ní Ìyábọ̀. Evidence wo ló kù? Proof wo ló kù fún wa Láti gbàgbọ́ wípé ara àwọn ìyá tó ti lọ lára àwọn ancestors wa ló padà di ọkùnrin ló wá ní Sunday. Ẹgbẹ́ kò lórúkọ gbòógì kan Sunday. A gbàgbọ́ nípa Ìyábọ̀, Babátúndé, Yétúndé. Àti wá wò pé àwọn òòṣà ńlá lára tó ti lọ, òun ló resurrect, tó jí, tó reincarnate, tó padà wá. Gbogbo ọmọ Yorùbá pátá tó ń wò mí, ẹ bá mi ṣe àdúrà fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Ẹ wá bá mi sọ̀rọ̀ kan sínú fún bàbá Tinubu, because ọmọ aládìkún sọ wípé Yorùbá ló wà ń bẹ̀ nísìn, tó bá fẹ́ pa mí, ẹ jẹ́ kó pa mí. Ah! Ọ̀rọ̀ ńlá ni. Àdìsá, ọpọlọ orí ẹ̀ ò ní jọba, ò ní dààmú o. I feel like crying, even though I have been crying, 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 crying. Bí mo ṣe wà, inú mi ń ru, inú ń bí mi. Ọ̀rẹ́ ṣọ́tán, ìwọ tó ń pe DSS lórí fóònù, ẹ pa ni, ẹ pa ológbò ẹ, because o gbàgbọ́ wípé Sunday Igboho will live láti sọ ìtàn yìí. O mọ, ò bá mọ̀, ò bá má ṣe o ṣetán, ó dá pọn mọ́ ẹ lọ́wọ́ ni, torí pé ìran ìkà ló ti wá, ìdílé ìkà ló ti wá. Ẹni ibi tí ń pọnmọ́ rẹ balùwẹ̀ ní ẹ. Tó bá wo àtìbú àtòrú ẹ, àtọ̀ méjèèjì tó papọ̀ tó bí ẹ, tó bá wù wọ́n dáadáa, ẹni bí ni wọ́n. Bàbá Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, ẹ má bínú o, because small time now you will call me Yorùbáwùyí. Ẹ dákun mọ̀mọ́ mi, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. If you call me, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, I will not even answer you. Jésù gan ṣépèlé Júdásì. Gbogbo ọmọ Yorùbá pátá, nínú èpè, nínú àdúrà, ẹ bá mi fún ẹni tí ó fi olóyè Sunday Igboho hàn to the extent pé wọ́n pa ológbò. O rò bí Àdìsá ló parapọ̀ ló yí padà tó dológbò, tàbí agbára ẹ̀ ní ológbò. Ẹ̀kọ́ wo lẹ́kọ́ ọmọ Yorùbá? Ṣàwá pé tí kúlé ò bá pààyàn, tó dé ò lè pààyàn. Àwọn ẹni bí tí ń pọnmọ́ re balùwẹ̀, wọn ò sí níta o, inú ara wa báyìí ni wọ́n ń gbé. Ṣé rántí wèrè tó sọ̀rọ̀ ọjọ́ kìíní àná? Ó ní ẹ̀fọ́n ọ̀hà ẹ̀, egungun ọ̀hà ẹ̀ la fi mu. Ṣé rántí pé àwọn Yorùbá náà ń gbé wípé ó fo fẹ́ǹsì ni, ó fo ládà ni, ó kán lọ́pá, ó kán lẹ́sẹ̀? Bàbá Tinubu, if Gumi can be walking around in the city and nothing has happened, tí wọ́n fi amnesty fún àwọn repentant Boko, kí lẹ fẹ́ ṣe fún ọmọ aládìkún? Kí lẹ fẹ́ ṣe fún Ìgbòho ṣá? Ẹ rọrẹ o, èrò lọ́bẹ̀ gbẹ̀gìrì, a máa wí nípa tiyín. Bàbá Tinubu, ẹ ṣe àìmọye ọmọ Yorùbá, millions ọmọ Yorùbá lẹ́ṣẹ̀. And I believe, I don't, it's not that I think, I believe vividly wípé Sunday Igboho wá ló wá ṣe òkú ìyá ẹ̀. Ẹ ṣe bí ẹ mọ̀ pé, ẹ ṣe bí ẹni pé ẹ mọ̀ wípé wọ́n ń wá Sunday Igboho. Àìmọye ọmọ Yorùbá ló ti bẹ̀ yọnu sí yín nílẹ̀ Yorùbá. Bàbá Tinubu, ààrí yín bí èèyàn tó dáa, ààrí yín bí èèyàn, ààrí yín gẹ́gẹ́ bí èèyàn tó dáa rárá. Ẹni bí èèyàn kà lárí yín. Bàbá Tinubu, I will say this all out to your face. Tèmi náà bá wálé, ẹnì kan lọ pa mí, àbí kẹ́ni kí DSS gbé mi. Ẹ kú lè mọ ibi tí mo bá dé sí.
àbí ìgbà tí n bá ń bọ̀ nílé, tí ò bá sẹ́ni tó bá súnmọ́ mi tó bá sọ fún yín. Yorùbá náà lè máa lò láti mọ̀ pé ibo ló dé, ibo ló wà, tó ti jẹun, tó ti ṣe gbá, tó ti ṣàwo. Pẹ̀pẹ̀lẹ́ ẹ̀yọ̀ kan tẹ́ ṣe pẹ̀lú olè Sunday Igboho yìí. Bàbá Tinubu, àìmọye èèyàn ló yọ́nú sí yín. There are many things that, there are many ways that he hurt wa, that ti ṣèkà fún wa. Ẹ̀yin àgbàgbà Yorùbá, including ọba àtìjòyè, many ways lẹ ti ṣe oríṣiríṣi fún wa. Wọn náà fọwọ́ lẹ́rán àwọn òyìn ni. Wọn ò ní kọ ìtàn Jésù kí wọ́n gbàgbé Júdásì láíláí. Kò sí wọn máa sọ̀rọ̀ Jésù tí wọn ò ní sọ̀rọ̀ Júdásì sí. Wọn ò ní kọ ìtàn Músá kó má fi ọ̀rọ̀ Fìrìhánà sí. Bàbá Tinubu, a ò ní sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá láéláé káwá níta ló ń jẹ́ Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Kò possible. Àbó possible ni? Kò possible. Àdìsá ọmọ Aládìkún has make name. Oníjọ́ tí ọjọ́ tí ikú ẹ̀dá bá tó ló máa lọ. Ó tún wá dé, ó ti ń pariwo ìyá oníjà wọn yàn mìíràn mi náà ni. Ẹ wá tí ì rí. Bàbá Tinubu, tí ẹ bá ṣe kẹ́ ẹ kọ orúkọ yín sínú ìwé ìtàn. Àwọn èèyàn ti mú pen, wọ́n ti ṣíwèé fún yín. Page 1, Tinubu gbé ojú kúò nígbà tí Sunday Igboho wálé wá ṣòkú yẹ. I want to trust you pé lẹ́yìn òkú yìí ẹ ní kán máa wá. I don't want to break down. When I say ẹ tún ní kán máa wá, I am not referring to Baba Tinubu nìkan. I am referring to all the elders and leaders ní ilẹ̀ Yorùbá. Yorùbá Wuyì lórúkọ mi. Gbogbo ẹ̀yin olórí àti ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá ni mo ń bá sọ̀rọ̀. How do we trust you? Nígbà tó yẹ pé many of you mọ̀ pé Buhari nìkan ló pa Sunday Igboho. Many of you ẹ lè sọ̀rọ̀ lójú Buhari. Sunday Igboho, kí ló ní kán lọ pa fún? Even wọ́n ní many people gba owó. Ẹ gbowó kó Abíọ́lá. Àwọn bàbá yín gbowó kó Abíọ́lá. Bó ti jẹ́ pé Abíọ́lá náà, ṣùgbọ́n ọmọ ẹni oníṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ ká filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Dára sọmi ìtàn táwọn òpùtàn tó bá débẹ̀ wá fò, torí ọ̀pọ̀lọ́ ní tó bá débi ìrù ó ní kàn fò ni. Àbí ẹ ti rí ìrù ọ̀pọ̀lọ́ rí? Please pray for Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Àdìsá ọmọ Aládìkún, gbogbo òkó lọ yín pátá, Ọlọ́run á dá padà nílọ́po ìlọ́po. Elédùmarè ò ní fi yín fáyé mú, kò ní fi yín fúnjọba mú, kò ní fi yín fọ̀tá mú, kò tún wá ní fi yín fọ̀rẹ́ mú. Ọ̀rẹ́ ló máa ń múyàn o, kò kí ń ṣọ̀tá o. Ikú ilé ló máa ń ránṣẹ́ sí ìta. Please, Adisa, stop saying tí n bá lọ tán. You go nowhere. We are here together. We live here. We grow old together. Àjọ máa dàgbà, àjọ máa dògbó ni. You go nowhere. Ní àṣẹ Elédùmarè, ìtàn ò ní gbàgbé everybody wa. Bọ̀dá Júdásì, Bọ̀dá Júdásì tó fi Jésù Sunday Igboho hàn, àwọn akọ̀tàn nípa tiẹ̀ náà. Ní kọ́ kí ni àwọn ayé ti ń kọ́.
Mo mọ̀ wípé olóyè lè má sọ fún mi, ṣùgbọ́n bó jẹ́ èèyàn kan, wọ́n á ti dárúkọ ẹ fún. Tọ́lọ́yè bá wá dárúkọ ẹ, ṣó rántí pé nínú ọgbà yẹn, àìmọye ọmọ Yorùbá ló wà ń bẹ̀? Ó rántí? A ó mọ ó rò bí wọ́n máa pa gbogbo wọn. Kò wá síbi tí ìrẹsì wà, bó ṣe lè mọ́tò kàńdá kínkínní máa wà ń bẹ̀. Kò sí gbogbo ibi tí ẹni burúkú wà tí ò ní sèèyàn rí ń bẹ̀. Àwọn DSS, sójà tó wá sílé olóyè Sunday Igboho, many them obey the last order. Lára wọn tí ò fẹ́ tó ṣẹlẹ̀ níjọ́ yẹn ní July 1st, 2021, many of them ló máa sọ fún àwọn èèyàn wípé ẹni báyìí ló ta Sunday fún ìjọba, lóní kó lọ pa ọmọ Adéyẹmọ sílé wá. Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀wọ́ tó fi Júdásì ẹ̀ tó fi Jésù hàn. Àwọn DSS yẹn nísìn, àwọn sójà yẹn nísìn, do you believe pé ọmọ tiẹ̀ kan ó lè sọ pé òun fẹ́ fẹ́ ọmọ ẹnìkan nínú wọn kí wọ́n dẹ̀ gbà? Ṣé òun ṣeré ni àbó ń ṣe èrè? Ṣé o ti sẹ́wọ̀n ni? And you think Yorùbá Wuyì máa wá padà mọ̀ ẹ́? Ìran mi ò ní bá ìran ẹ̀ ṣe. Ó ti gbé ègún sórí generation ẹ̀, and that is the way tó mọ́ máa lọ, tó mọ́ máa lọ, tó mọ́ máa lọ, tó mọ́ máa lọ. Ẹnìkan á gbọ́, á sọ fẹ́nìkan. Sunday Igboho ó live pẹ̀lú àṣẹ Elédùmarè tó kọ́ lọ́mọ tó torí ẹ̀ dìde fún wa. Ó live láti lè sọ ìtàn yẹn. Ó ti gbọ́? This is the same way tí gbogbo ọmọ Yorùbá pátá tí wọ́n máa fi yàgò fún ìran ẹ̀ tó ti kọ ìtàn lẹ̀ fún ìran ẹ̀. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí ni mò ń jẹ́. In case you are seeing me for the first time, if you have not buy your PR Organic láti jẹ́ kára ẹ̀ máa dán, kó máa fresh, PR Organic ni o. Ẹ kàn sí wọn lórí +2348156158550, +23456158550, or they deliver worldwide o. Tẹ́ ẹ bá mọ̀, ẹ̀yin tẹ́ bá ti download Tap Tap Send láti send owó láti ìlú òyìnbó sí Nàìjíríà, ẹ kàn sí Tap Tap Send. Ẹ download ẹ lórí TAPTAPSEND. Ẹ lo promo code mi, orúkọ mi, Abiola TTS, ABIOLA TTS, Abiola TTS, orúkọ mi nìyẹn. Ẹ lò fún promo code yín, first transaction yín, ẹ gba $10. Gbogbo owó là ń ṣe o, gbogbo owó là ń ṣe, gbogbo owó là ń ṣe. Ẹ má bínú, so yìí kò mẹ́rin púpọ̀ wá, but I will be fine. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí ni mò ń jẹ́. I am the one and only Akalolo of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọ lọ Abẹni ọmọ òṣè pààrọ̀ tó máa pààrọ̀ Abẹni adéwájú federal government kó lọ gba owó. Tó bá tún gba owó tán, àwọn adéwájú sàtíà ọmọ tó máa tó mì èèyàn kí Ọlọ́run ló yẹ wà déwájú Ọlọ́run. Like after 99 times 99 times, tọ́lọ́run bá ní kó wá sáyé, ìrandíran ló máa fi ṣe. Ẹ ṣé, mo dúpẹ́. If you have not subscribed to my YouTube channel, please do. Thank you so much. See you on my next show.